Billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillahi amma ba'd. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, atọrọ kẹrẹ àti gẹrẹ fánà Muhammad sallallahu alayhi wa sallam. Akí gbogbo ojú àti etí aláwẹ̀ tí ń wò wá tí ń gbọ́ wá wípé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Ọba dáadáa tó ní kí dédé àsìkò yóò tún ṣojú wa, tó ní ká tún máa gbàwẹ̀ tẹ̀ní, ká tún rí bẹ̀rẹ̀ rẹ̀. Ọlọ́run má ṣàjẹ́ arópin oṣù yìí, jẹ́ á gba ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ láyé. Gbogbo dáadáa àti pẹ́pẹ́ ń fún wa nínú oṣù yìí, nínú èyí tá à ń ṣe lóru, èyí tá à ń ṣe lọ́sàn-án, Ọlọ́run má ṣe ní àtẹ ẹ ṣe, má ṣàṣe látẹ̀wọ́gbà, má dànù, má ṣe ní iṣẹ́ àṣedànù. Ọlájọ kan ṣoṣo Ọlọ́run, wala la ilaha illallah. Èyí tí a mú wá fúnra wa lé nínú mukafiratu dhunub, èyí tó tóbi ni, èyí tó tóbi, nítorí ó àwọn mukafiratu dhunub tá à ń bára wa sọ yìí náà jura wọn lọ, wọn jura wọn, wọn lágbára jura wọn lọ. Èyí tọ́lọ̀ ń bàbàrà jù nínú wọn la mú wá lé ní òun ni as-sadaqa, kéèyàn ṣe sàárà kó dùn ọmọlàkejì nínú, kó ṣe idkhalu surur fi qulubil ibad, kó dùn ọmọlàkejì nínú, ẹni tí ń sunkún kó dẹ̀ sọ ẹkún ẹ̀dẹ̀rín. Sàárà tó bá ṣe, ìtọrẹ àánú tó bá ṣe, ìrànlọ́wọ́ tó bá ṣe fún un tí ó fi wá sọ ìbànújẹ́ rẹ̀ di ìdùnnú, wọn náà là ń pè ní as-sadaqa, là ń gbé yẹ̀wò lẹ́nu. Anabi sallallahu alayhi wa sallam nínú hadithi tí Abu Ya'la gbà wá, al-Imam al-Mundhiri ní hadithi náà fẹsẹ̀ rinlẹ̀, ó ṣiṣẹ́ lórí ẹ̀, orí pọ̀ fẹsẹ̀ rinlẹ̀. Ó ní anabi sallallahu alayhi wa sallam sọ pé as-sadaqatu, sàárà tẹ́lú bá ṣe, tutfi'ul khati'a, ìmọ̀ paná àṣìṣe tí ó ti ṣe sẹ́yìn rí ni. Ẹ̀yìn pé ìtọ́ pọ̀ jù nínú ìṣòro tá a nílé ni kì í mà sí pé nìkan ní í ṣe wá, àwa náà là ń ṣera wa. Àwọn àṣìṣe tá a ti ṣe, àṣìṣe tá a ti sọ tó fa ìbínú Ọlọ́run sínú láìfò ọ̀pọ̀lọpọ̀ wa la fi ń ṣàdúrà ní òfin gbà, la fi ń rí ìṣòro, la fi ń rí difficulties ní jíjẹ múmu fi ń lágbára nínú ọ̀rọ̀ wa. Tá a bá fẹ́ kí àtúnṣe ọba, tá a fẹ́ rectify ẹ̀, tá a fẹ́ delete ẹ̀, bọ́tìnì tá a gbọ́ wọlé náà ni as-sadaqa, ká ṣàmọ̀ ṣe sàárà. Ànábì ní as-sadaqatu, tó bá lè tẹ́ bọ́tìnì yẹn, tó bá lè ṣe é, tutfi'ul khati'ata, yóò máa paná gbogbo àṣìṣe tó ti ṣe rẹ́, iná tí ń jú ọ látara àṣìṣe yẹn, sàárà ò bomi pa, kama yutfi'ul ma'u an-nar, gẹ́gẹ́ bí iná tí máa, gẹ́gẹ́ bómi tí máa paná. Á ń pé tí iná bá ń jó ẹ bomi pa, bá àti máa bomi pa náà yẹn, bẹ́ẹ̀ náà ni sàárà tí máa pa gbogbo àwọn àṣìṣe ẹrú rẹ́. Anabi sallallahu alayhi wa sallam ó dá wa lẹ́kọ̀ọ́ nípa bí sàárà ti tó níwájú Ọlọ́run nínú hadithi kan tí ó fi sọ ìtàn arákùnrin kan tó jọ́sìn fún 60 years. 60 years ló fi sin lọ́hùn, kò bómi là á. Allahu akbar. Wọ́n ní máa forí balẹ̀ fọlọ́run, yóò dẹ̀ máa gbààwẹ̀ fún 60 years ló fi ṣe bẹ́ẹ̀ níbi tó wà. Wọ́n ní njọ́ kan hadithi náà, àwọn afa aládìsí jiyàn sí pé sọ fẹsẹ̀ rinlẹ̀ àbí ó fẹsẹ̀ rinlẹ̀. Àwọn kan ní ó fẹsẹ̀ rinlẹ̀, àmọ́ Ibn Hibban ó lóun ṣiṣẹ́ lérí ẹ̀ lọ́dọ̀ tó wọ́n dẹ̀ fẹsẹ̀ rinlẹ̀. Ẹ jẹ́ akọ́ra wa lẹ́kọ̀ọ́ kákan gbé yẹ̀wò. Anabi sallallahu alayhi wa sallam wọn ó lárakùnrin yìí nínú àwọn Israẹli tó ti kọjá ni, ó sin lọ́hùn fún bíi 60 years níbi tó wà. Ẹni lárábìnrin kan tó rẹwà wá kọjá níbi tí n ti ń sin lọ́hùn lẹ́yìn 60 years ni arábìnrin yìí, ẹwà rẹ̀ ohun arákùnrin yìí púpọ̀, ó kó sí i lọ́kàn, ló bá pa ìjọsìn tì, ló bá lọ bá pé ah, aráàbò ni wọ́. Orobìnrin yẹn ti ń kọjá lọ ní aráàbò ni ọ́, kí lorúkọ rẹ? Wọ́n bẹ̀rẹ̀ sí ní jọ máa sọ̀rọ̀. Èmi dé ní kúkúrú, wọ́n padà dẹni tí ń yóò fẹ́ ara wọn, wọ́n padà dẹni tí ń bára wọn ṣe àṣepọ̀ lẹ́yìn tọ́lọ́wọ́n ọ̀fẹ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe ṣìnà. Arákùnrin tó ti ń sin lọ́hùn fún 60 years, ó end up ọ̀rọ̀ rẹ̀ síbi ìṣìnà, ó end up ọ̀rọ̀ rẹ̀ síbi àgbèrè ní tọ́lọ́wọ́n ọ̀fẹ́ tí ò yọnu sí. Wọ́n nígbà tí ó ṣe bẹ́ẹ̀, wọ́n ní ìjọ́ 6 lòun àtàrábìnrin yìí fi jọ ńlá ṣepọ̀ níbi tí wọ́n wá. Ó sin lọ́hùn fún 60 years, ó wá ṣe ìbàjẹ́ fún ìjọ́ 6. Allahu akbar. Anabi sallallahu alayhi wa sallam ní lẹ́yìn ìgbà tí ń ṣe ìbàjẹ́ nígbà tó péjọ́ 6, ah, ní nǹkan kan tá a jí ké tí ẹ mọ̀, ẹlòmíì èṣù kan máa yá lónìí, ẹlòmíì ń bẹ tó yẹ sí pé òun àti èṣù ti jọ rẹ́ pẹ́kípẹ́kí, àmì lèyí olùsìn lọ́hùn ni èṣù kan yá lò fúnjọ́ 6 ni. Ẹ̀hẹ́n, ó tètè padà, ó tètè tají pé ah, ṣó yẹ kí n máa ṣe tí ń ṣe, èmi tí ń ṣe wàhálà bọ̀ látà ìmọ̀ye ọdún, ṣó yẹ kó ẹ́ pé tí ń fi bàá jẹ́ nìyí. Ó bẹ̀rẹ̀ sí ní máa sunkún, nínú rẹ̀ bá ń bàjẹ́, ló bá ṣe tauba àti ìnábà, ó bẹ̀rẹ̀ sí ní máa kírun fọlọ́run, ó bẹ̀rẹ̀ sí ní máa gbààwẹ̀ fọlọ́run, ń sunkún sọ́dọ̀ Ọlọ́run. Wọ́n níbi tí ń sunkún, tí ń gbààwẹ̀, tí ń banújẹ́, làwọn kan gbé sàárà wá fún wọ́n gbé sàárà búrẹ́dì wá fún pé àwọn kọjá lọ ní wọ́n bá rólùjọ́sìn ọgbọ́n ní búrẹ́dì. Búrẹ́dì yẹn lọ́gbà lòun náà wá lọ ní ìgboro, ló wá ń lọ pín fáwọn tí ò rí jẹ, àwọn tí ò rí mu, ọ̀há búrẹ́dì fún wọn. Wọn á ní lẹ́yìn ìgbà náà lọ́lọ́run wá ní ájàlè rẹ̀ tó Ọlọ́run mú sọ́dọ̀. Nígbà tó kú tí màláìka kú pa, Anabi sallallahu alayhi wa sallam ó ní nígbà tó déwájú Ọlọ́run, wọ́n wọn gbogbo ládàá ìjọsìn tó ṣe fún 60 years, wọ́n gbé sínú skéèlì kan, wọ́n gbé gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ fúnjọ́ 6.
Tó fi ṣàgbèrè, wọ́n gbé sínú scale kejì. Wọ́n ní àgbèrè yẹn tẹ̀sùn wọn ju gbogbo ìbádà fún 6 years tó fi ṣe lọ. Àgbèrè jọ yẹn, àgbèrè jọ 6, ó tẹ̀sùn wọn jù lọ. Wọ́n á ní sàárà búrẹ́dì tó wá ṣe, wọ́n á mú sínú scale dáadáa rẹ̀. Nígbà tí wọ́n fi sàárà búrẹ́dì lásán tó ṣe, tí wọ́n fi sínú scale dáadáa rẹ̀, ló bá tẹ̀sùn wọn, ló bá ju àìdáa rẹ̀ lọ. Ẹ wo sàárà, ẹ wo bó ti kó là níwájú Ọlọ́run. Ẹ má jẹ́ àkóyan sàárà kéré o, ẹ má jẹ́ àkóyan sàárà kéré. Ọlọ́run ò kó kéré rárá. Kó o dún ọmọ làkejì nínú, kò sí ní tó dùn Ọlọ́run tó. Inú Ọlọ́run bá ń bínú sẹ́rú ńgbà náà, Ọlọ́run ó dáwọ́ bí yẹn lójú àti pé tọ́rọ èèyàn bá dàrú, a máa sọ fún pé o sì lọ ṣe sàárà. At least ọba tiẹ̀ jẹ́ sí pé àṣìṣe tó ṣe sọ́dọ̀ Ọlọ́run lọ́lọ́run ń fara pamọ́ bá orí lérí ẹ̀, àṣìṣe yẹn ó lè ní àmójúkúrò nínú. Ni wọ́n fi máa dá gbogbo ẹni tó bá ní pírọ́blẹ́mù. Ànábì dá wa lẹ́kọ̀ọ́ sàárà. Àfi máa ń dúpẹ́ àwọn fún mímọ̀ fi máa dá wọn ní ẹ̀kọ́ sàárà. Abdullahi ibn Mubarak, àfa àgbà tí gbogbo wa mọ̀ ń zúdù ní akẹgbẹ́ irú àwọn ọmọ Málíkì ní kàtígórì wọn ni ọ wà. Abdullahi ibn Mubarak wọ́n ní ẹgbẹ́ nìkan wá bá nígbà tí ń bẹ láyé wípé arákùnrin yìí wọ́n ti gbé káàkiri ọ̀dọ̀ àwọn dókítà gbà náà wípé wọ́n ń wá wòsàn fún ọ̀rẹ́ ẹ̀, pé àìsàn náà lágbára. Àwọn dókítà ò rí tí ń ṣe wọn àrójútu ẹ̀, àìsàn ọlọ́jọ́ pípẹ́ ni. Abdullahi ibn Mubarak wá ní nígbà tọ́rọ̀ tìrí báyìí tí wọ́n àrójútu ẹ̀ mọ́, ó sì padà sọ́dọ̀ ọba tó lálàáfíà, lọ tẹ́ Ọlọ́run ọba lọ́rùn, lọ yọ nínú. Kí ló ṣe yọ Ọlọ́run nínú? Kí ló dùn yọ nínú jù? Òun náà ní sàárà. Abdullahi ibn Mubarak ní ojú egbò rẹ tó tóbi, nítorí egbò ní dà láàmú tó tóbi gan, wọn àdẹ̀rí wòsàn sí i. Ní ojú egbò rẹ tó tóbi yìí, ó dá mi lójú pé tó o bá gbẹ́ kànga fún Ọlọ́run níbi tí wọ́n ti ń wá omi tó ń gbẹ ti ń gbé àwọn èèyàn tí wọn ò rómi mu, tó o bá gbẹ́ kànga fún Ọlọ́run, báwọn èèyàn bá ṣe ń ṣàǹfààní bí omi kànga náà sí, ń lójú egbò rẹ yóò sì máa sàn sí. Arákùnrin yìí ṣe bẹ́ẹ̀ kọ́ dẹ́jà, ojú egbò rẹ̀ sì sàn. Wọ́n ti ń bu omi, táwọn èèyàn ń bu omi mu nínú kànga náà, lójú egbò rẹ̀ ń gbẹ ní jìnnà sí. Allahu Akbar. Kò sí ní tó tẹ́ Ọlọ́run ọba lọ́rùn, kò sí ní tó lè fi bẹ́ẹ̀ ń pé dákun má bínú, foríjì mi, mo fẹ́ kọ́rọ̀ mi ó lójútùú, ọ̀rọ̀ ọmọ mi ò dùn mọ́ mi, mo fẹ́ kó lójútùú, ọ̀rọ̀ ara mi ò dùn mọ́ mi, mo fẹ́ kó lójútùú. Wọ́n kúrọ̀ tí ń ṣe mọ́ mi, wọ́n ń bà mí ló kọjá, Ọlọ́run mo fẹ́ kó dìjà mi. Kò sí ní tó dùn bí Ọlọ́run ọba tó sàárà lérí gbogbo àṣìṣe tó ọba ti ṣe sẹ́yìn. Ńlá ń dára wa lẹ́kọ̀ọ́ ní eré ẹ̀ lẹ́nu. Anabi sallallahu alayhi wa sallam nínú hadith mi tó bá dijọ́ alkiyama, Ọlọ́run máa sọ pé yabna Adam, ìwọ ọmọ anabi Adam, istat'amtuka, mo tọrọ oúnjẹ lọ́wọ́ rẹ̀, falam tut'imni, kó dẹ̀ mọ́ lè fún mi lóúnjẹ. Imam Muslim ló gba hadith náà wá. Wọ́n lẹ́rú ọmọ aṣọ fọlọ́run pé ya Rabb, Ọlọ́run ọba, kayfa tajū'u, bó lè bí ṣe fẹ́ parú rẹ̀, wa anta rabbul alamin, ìwọ ọba tó ń bọ́ gbogbo ayé. Òwe yìí ò yé mi, òwe tó pa yìí ò yé mi, kí ló mìíràn báyìí pé ọtọrọ oúnjẹ lọ́dọ̀ mi ò mi fún ọ? Wọn lọ́lọ́run sọ pé bẹ́ẹ̀ ni, àmọ́ istat'amaka abdi fulan, ṣebí ń jọba yẹrù mi báyìí, ebi ń pa aládùúgbò tó wà nínú premises tó wà, nínú community tó wà, ebi ń pa lágbájá, ọmọ lágbájá, ó béèrè oúnjẹ, ò sì lè fún, ò sì lè ṣàánú ẹ̀, ò lè bọ́. Wọ́n ní ẹrú ọmọ sọ pé, ọlọ́lọ́wọ́n mọ̀ sọ pé àmọ́ tẹ́dìrì ṣó mọ̀ ní pé annaka law at'amtahu, tó bá lè fún ní díẹ̀ nínú èyí tí mo fún ọ, tínú tòun náà dùn pé mo rí nǹkan jẹ sàárì, mo rí nǹkan sínú. Ṣó mọ̀ pé tó bá ṣe bẹ́ẹ̀ làwa jẹ́ta ní àìndàwó, ọba mi pàdé lọ́dọ̀ ẹ̀ ní gbogbo ìwọ́ tó ń wá Ọlọ́run pé Ọlọ́run ojú rẹ̀ dá, Ọlọ́run ṣàánú mi, ojú rẹ̀ dá, ń bó ló wá. Ọlọ́run ló ń bẹ lọ́dọ̀ ẹni tẹ́bi ń pa, wá mi débẹ̀, wàá bá mi ń bẹ̀. Ọlọ́run júwe àdírẹ́sì ibi tó ń wà. Tó o bá fún ẹni tẹ́bi ń pa lóúnjẹ, tínú ẹ bá dùn, kódà kò ní ìdíkọ́ ṣàdúrà fún ọ sórí dùnú yẹn, ìwọ bọ́ sí kọ̀rọ̀ kan kó o fi bẹ lọ́run pé Ọlọ́run wọlé abínú rẹ̀ tí ń dùn mí, mọ́ṣá dùn mí náà nù, Ọlọ́run mọ́ṣá ṣàánú mi, ọmọ tí ń wá, Ọlọ́run mọ́ṣá jogún ẹ̀ fún mi, ẹ̀gzáàmù tí mo fẹ́ ṣe yìí, Ọlọ́run mọ́ṣá fi mí ṣe kò ń gẹ́ ń bẹ̀, Ọlọ́run iṣẹ́ tí ń wá yìí, Ọlọ́run mọ́ṣá fi lé mi lọ́wọ́. Fi ìdùnnú rẹ̀ bẹ lọ́run. Dẹ́kun à ń ṣàwọn sàárẹ̀ ẹlẹ́bọ kí wọ́n máa sọ fún wọn pé àkàrà elépo pupa ní kó lọ gbé fáwọn mọ́là kan. Wọ́n náà ti mọ̀ pé ó dún aláìrí jẹ́ nínú pẹ̀lú sàárà tó ń ṣe yẹn. Àwọn kan tí wọ́n ń fara pamọ́ jí ọ níyà ń bì kan náà ní ọlọ́ bẹ́ẹ̀ pé ẹ má bínú ẹ̀yin ayé. Ó ti mọ̀ pé sàárà yẹn nìyẹn, kì í ṣe sàárà aláìní lélẹ́yìn. Sàárà àtọ́lọ́hun máa gbà, philosophy ti ń bẹ behind ẹ̀ ni pé kó dún aláìrí jẹ, kó dùn nínú. Sàárà ti máa sọ pé iyọ̀ àtepo pupa lọ́lọ́ fi ṣe sàárà ń bì kan. Dákun, ta ni aláìrí jẹ òní ń jẹ iyọ̀ àtepo pupa? Ẹ̀hẹ́n, ó ti mọ̀ pé sàárè ilé ìyá àwọn kan lọ ń lọ bẹ̀ ní kọ̀rọ̀ kan pé kán má bínú, kan túwọ́ lọ́rọ̀ ọ̀rọ̀ rẹ̀. Àmọ́ sàárà tó ṣe tó fi bí Ọlọ́run pé Ọlọ́run, mo fẹ́ kí ìbínú rẹ lérí mi, mo fẹ́ kó dẹ́kun ẹ̀, mo fẹ́ kó wá sópin ẹ̀. Sàárà èyí tó ṣe fẹ́ rú ẹgbẹ́ rẹ, ẹni tí ò rí jẹ, tí ò rówó lé san, ẹni tí wọ́n ti lé àwọn ọmọ rẹ̀ ńlé ìwé tó wá lọ fowó bò láṣìírí, ẹni tí ò rówó hospital san tó lọ ṣàánú, eléyẹn gangan ńlọlọ́run lòun máa fi fọ àṣìṣe mọ́. Ẹ dákun, èyí tá a mú wá fúnra wa lẹ́nu kó jù báyìí lọ. Ẹ má jẹ́ àwòrán wa pín kí èmi ò lówó lọ́wọ́, àwọn tó lówó ni wọ́n ń bá wí. Nínú díẹ̀ tó níyẹn náà, sàárà wọbẹ̀, wọ́n náà dùn ẹlòmíì náà nínú, extend ìdùnnú tọ́lọ̀ ní ó wà lọ́dọ̀ rẹ̀ Dọ́dọ̀ ẹni tí ń gbé lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, yóò dọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀, yóò dọ́dọ̀ àbúrò rẹ̀, yóò dọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀. Kọlọmọṣà àfọ̀dùgbà àṣìṣe wa mọ́. Ìyẹn náà la fẹ́ fi dára wa lẹ́kọ̀ọ́. Ọlọ́mọṣà gba àwẹ̀ wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.